Happy Easter, a kú ọdún àjíǹde Jésù Kristi. I have a special number for you.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa. Torí Olúwa tí ó tóbi ni, tí tóbi rẹ̀ kò lákàwé o.
Kábíyèsí o.
Mo ní ẹ hó ìhó ayọ̀ sí Ọlọ́run. Torí Olúwa tí ó tóbi ni, tí tóbi rẹ̀ mà rẹ̀ o kò lákàwé. Kábíyèsí ọba. I present to you all Dr. Evangelist Bola Are. Mommy, mommy. Eh, eh.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé. Kábíyèsí ọba. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé. Kábíyèsí.
Òdodo, ọba àwọn ọba, ẹ̀mí àwọn wòlíì, ọkọ ìjọ, ọkọ mi, ọ̀rẹ́ mi, àlùfáà mi, ọ̀nà ìyè mi. Hey! Akọ́dáyé, ọba tó ní kí Naomi pàpà tó rẹ́rìn-ín nígbẹ̀yìn. Ha! Yàrá dábò, Olúwa àwọn ọmọ ogun, àjíǹde àti ìyè, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, tí í ṣe Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Àpọ́sẹ́lì Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run gbogbo àwọn baba ńlá mi, Ọlọ́run ọ̀run òun ayé. Bàbá, kú iṣẹ́ ò bàbá. Bàbá, kú iṣẹ́ ò bàbá. Àpáta ayérayé, ọmọ aládé wúrà, alágbára gíga, ògbénu wúndé aṣọlá, àjàkárí ayé, ọba tó wẹ̀ṣẹ̀ wa nù, ọba tó ń gbé ní ga, ọba tó ń wo gbàrún, àwo gbàrún mágbẹ̀jẹ́, Ọlọ́run ayérayé, ọmọ aládé wúrà, Ọlọ́run bàbá lọ́la o, bàbá, kú iṣẹ́ o bàbá, kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá, kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá, kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ rẹ níjọ́ wọn ni.
Bàbá, kú iṣẹ́ o bàbá.
Nínú ayé onísun ẹ̀jẹ̀.
Goodness.